Mo kí gbogbo wa ní orúkọ Olúwa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, mo ṣe ń padà sí ibi tí a dé sí ni. Mo fẹ́ sáré gba àdúrà ìbẹ̀rẹ̀ àwẹ̀ Jákọ́bù fún wa. Mo fẹ́ sáré gba àdúrà yẹn fún wa kó tó di wípé a tún máa pàdé ní aago 11. Ẹ jẹ́ kí a gba àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá ayérayé, ẹni ogbó ìgbàanì, àpáta Ísírẹ́lì, ògo nínú ògo, ọlá nínú ọlá, àpáta ìgbàlà wa, olórí ayé gbogbo, a gbé ọ ga nítorí pé ìwọ ni Ọlọ́run, ò yí padà. A darí gbogbo ògo, ọlá, ọpẹ́ padà sí ọ nítorí pé ìwọ ló ní. Ayérayé tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run Ísírẹ́lì, fún àwẹ̀ Jákọ́bù tí oṣù April yìí, Olúwa gba ẹ̀yìn wa. A dúpẹ́ nítorí pé o wà ní ìhà tiwa, o ò fi wálẹ̀, o ò kọ̀ wá. Bàbá ayérayé, gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa, Olúwa dáríjì wá. Ní orúkọ Jésù Olùgbàlà, ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́, àwẹ̀ Jákọ́bù tí oṣù April yìí yóò pé èmi àtẹ̀yin, yóò já sí ẹ̀rí ńlá fún wa. Ní orúkọ Jésù Olùgbàlà, mo ní yóò já sí ẹ̀rí ńlá fún wa. Ní orúkọ Jésù Olùgbàlà, mo ní yóò já sí ẹ̀rí ńlá fún wa. Àwẹ̀ Jákọ́bù tí oṣù yìí yóò já sí ẹ̀rí ńlá fún wa. Ní orúkọ Jésù Olùgbàlà, ọ̀nà èmi àtẹ̀yin kó là sí rere. Ní orúkọ Jésù, a ò ní ké lábẹ́ ọ̀run tó tì. Ní orúkọ Jésù, a ò ní sọ̀rọ̀ lábẹ́ ọ̀run tó sé. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọwọ́ agbára ìwàláàyè Ọlọ́run ó yá kó sinmi lé wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mọ́mì, dádì, ẹ jọ̀ọ́, mo fẹ́ pe àdúrà bíi mélòó kan fún wa. Mo dẹ̀ fẹ́ kí a gbà á ní kíákíá. Ẹ jọ̀ọ́, bí ẹ ti ń wọlé yìí, ẹ máa share program yìí, ẹ máa share as many times as possible. Ẹ jọ̀ọ́, ẹ máa share program yìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó dá mi, kí lóhun tí ò dá mọ́ mi tí ayé mọ̀ọ́mọ̀ dá mọ́ mi, tí ò jẹ́ kí ìrìn àjò mi ó já geere? Ìwọ Ọlọ́run tó dá mi, kí lóhun tó ò dá mọ́ mi, èyí tí ayé mọ̀ọ́mọ̀ fi pamọ́ sínú ayé mi? Olúwa, fi ọwọ́ agbára rẹ tì í jáde. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Kí lóhun tó dá mọ́ èmi àtàwọn ọmọ tí ó fi fún mi àtọkọ àti gbogbo members Altar of Prayer, èyí tí ayé mọ̀ọ́mọ̀ dá sí wa lára? Ní orúkọ Jésù, Olúwa fi iná tì í jáde. Bàbá ayérayé, tì wọ́n jáde ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Àdúrà kejì, ẹ sọ fún Ọlọ́run, bàbá ayérayé, ẹ̀mí wo ni wọ́n yàn tì mí tó ń bá mi rìn, tó ń bá mi dìde, tó bá mi sùn, tó bá mi jí, tó ń bá mi jẹ, tó ń bá mi mu? Ẹ̀mí wo ni wọ́n yàn tì mí tó ń lé ire sẹ́yìn fún mi? Ẹ̀mí wo ni wọ́n yàn tì mí tó ń lé ẹ̀rí mi dànù? Ẹ̀mí wo ni wọ́n yàn tì mí tó ń ba ẹ̀rí mi jẹ́ mọ́ mi lọ́wọ́? Olúwa, fi iná run ẹ̀mí yìí ní alẹ́ yìí. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Alágbára nínú àwọn ọ̀run, ẹ̀mí wo ni wọ́n yàn tì wá, èyí tó ń bá wa rìn ìrìn àjò ayé wa, tó ń bá wa ń dùbúlẹ̀, tó ń bá wa jí, tó ń bá wa ń jẹ, tó bá wa ń mu, tó ń dàgbà bí a ti ń dàgbà, tó ń lé ire sẹ́yìn fún wa, tó ń ba ohun rere jẹ́ mọ́ wa lọ́wọ́? Ní orúkọ Jésù Olùgbàlà, Olúwa fi iná run wọ́n. Arúgbó ọjọ́, fi iná run wọ́n. Olúwa, fi iná run wọ́n. Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Àdúrà kẹta, ẹ sọ fún Ọlọ́run, mọ́mì, dádì, bàbá ayérayé, ohun tí wọ́n gbénú òkùnkùn ṣe sínú ayé mi, Olúwa fi ìmọ́lẹ̀, ọwọ́ agbára ìmọ́lẹ̀ rẹ, Olúwa fi bàá jẹ́. Bíbélì sọ wípé ó ní àti ọ̀sán àti òru, ó ní bákan náà ni ní ọ̀dọ̀ Ọlọ́run wa, ó ní kò sí òkùnkùn ní ọ̀dọ̀ rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run Ísírẹ́lì, ó iṣẹ́ ibi tí wọ́n fi òru ṣe, tí wọ́n fi òkùnkùn ṣe sínú ayé mi, Olúwa fi ọwọ́ agbára ìmọ́lẹ̀ rẹ bàá jẹ́. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì, ohun tí wọ́n fi òkùnkùn ṣe sínú ayé wa, Olúwa fi ọwọ́ agbára ìmọ́lẹ̀ rẹ bàjẹ́. Ohun tí wọ́n fi òkùnkùn ṣe sínú ilé wa, sínú iṣẹ́ wa, sínú ẹbí wa, sí àlàáfíà wa, sí ètò ìṣúná wa, Olúwa fi ọwọ́ agbára ìmọ́lẹ̀ rẹ bà wọ́n jẹ́. Jésù Kristi Olúwa wa. Bí ẹ ti ń wọlé, ẹ máa share program yìí, ẹ share as many times as possible, ẹ ran ẹnìkan lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Àdúrà kẹrin, ẹ sọ fún Ọlọ́run Ísírẹ́lì, bàbá ayérayé, ta lẹni tó ń kó èrè iṣẹ́ mi lójú oorun, lójú àlá? Ta lẹni tó ń gba èrè iṣẹ́ mi ní ọwọ́ mi? Ta lẹni tí mo ń ṣiṣẹ́ sìn nínú ayé ṣùgbọ́n tó ń gbà nínú ẹ̀mí? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń ṣiṣẹ́ bí ẹni tí wọ́n ń jẹ ìjẹ èèrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ohun tí ó tọ́ sí wọn, wọ́n dẹ̀ máa fi fún orí olórí. Ẹ ké pe orúkọ Jésù. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ta lẹni tó ń gba èrè mi lọ́wọ́ mi? Ta lẹni tí mo ń ṣiṣẹ́ sìn? Ta lẹni tí mo ń ṣiṣẹ́ nínú ayé tó ń gba èrè mi nínú ẹ̀mí? Ìwọ Ọlọ́run tó dá mi, ó yá, gbẹ̀san mi lára rẹ̀. Ó yá, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ta lẹni náà ta bí nínú obìnrin tàbí tí a fi abẹ́ gbé jáde, èyí tí a fi ń ṣiṣẹ́ nínú ayé tó ń gba èrè wa lọ́wọ́ wa nínú ẹ̀mí? Ní orúkọ Jésù, Olúwa gbẹ̀san wa lára wọn. Arúgbó ọjọ́, gbẹ̀san wa lára wọn. Olúwa gbẹ̀san wa lára wọn. Olúwa gbẹ̀san wa lára wọn. Jésù Kristi Olúwa wa. Àdúrà karùn-ún leléyìí. Olórin yẹn sọ wípé, fòrè ọ̀fẹ́ rẹ gbà mí là, ìwọ nìkan mo fẹ́, látòrí mi dé àtẹ́lẹsẹ̀, bàbá gbà mí là pátápátá. Ẹ já sọ fún Ọlọ́run Ísírẹ́lì, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ṣàánú mi. Olúwa gbà mí, fi ọwọ́ agbára rẹ gbà mí, ọ̀fẹ́ rẹ gbà wá. Ó yá, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àtèmi àtàwọn ọmọ tí o fi fún mi àtọkọ, Olúwa fi orí ọ̀fẹ́ rẹ gbà wá là. Orúkọ Jésù Olùgbàlà, fi orí ọ̀fẹ́ rẹ gba ilé mi là, fi orí ọ̀fẹ́ rẹ gba àwọn ọmọ tí o fi fún mi là, fi orí ọ̀fẹ́ rẹ gba ọkọ mi là, fi orí ọ̀fẹ́ rẹ gba iṣẹ́ mi là, fi orí ọ̀fẹ́ rẹ gbà wá là ní orúkọ Jésù. Fi orí ọ̀fẹ́ rẹ gbà wá là, Jésù Kristi Olúwa wa. Àdúrà kẹfà leléyìí. Bàbá ayérayé, jẹ́ kí àdúrà ó pè mí. Bàbá mi àti Ọlọ́run mi, jẹ́ kí n jọ láàdúrà, jẹ́ kí n jọ láàánú rẹ, jẹ́ n jọ láàdúrà, jẹ́ kí àdúrà ó pè mí, jẹ́ kí àdúrà ó pè mí, jẹ́ n rí àánú gbà. Ó yá, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Alágbára nínú àwọn ọ̀run, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mú wa gbà, mú wa kó àjọ àdúrà. Olúwa, jẹ́ kí àdúrà ó pé wa ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àdúrà ó pé wa ní orúkọ Jésù. Jẹ́ kí àdúrà ó pé wa ní orúkọ Jésù. Mú wa jọ láàánú rẹ, mú wa jọ láorí ọ̀fẹ́ rẹ, mú wa jọ láàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ já sọ fún Ọlọ́run. Àdúrà keje leléyìí. Ẹ pe orúkọ Jésù ní ìgbà méje. Olúwa, ọwọ́ adánilóró ní ara mi, fi iná tì jáde. Ẹ pe orúkọ Jésù yẹn ní ìgbà méje. Ọwọ́ adánilóró ní ara mi, ọwọ́ àfìyàjẹni, ọwọ́ apanilára ní ara mi, ìwọ Ọlọ́run mi, fi iná tì í jáde. Ó yá, àdúrà ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ọwọ́ adánilóró lára mi, lára àwọn ọmọ tí ìwọ Ọlọ́run fi fún mi, lára ọkọ, lára gbogbo Altar of Prayer members, Olúwa fi iná tì í jáde. Ọwọ́ adánilóró, ọwọ́ àfìyàjẹni, ọwọ́ apọ́nilójú, ní orúkọ Jésù, fi iná tì í jáde, fi iná tì í jáde, fi iná tì í jáde, fi iná tì í jáde ní orúkọ Jésù. Fi iná tì í jáde. Ọwọ́ adánilóró ní ara wa, fi iná tì jáde ní orúkọ Jésù. Fi iná tì jáde, fi iná tì jáde, fi iná tì jáde. Ọwọ́ adánilóró nínú ìgbéyàwó wa, ọwọ́ adánilóró láyé àwọn ọmọ tí Ọlọ́run fi fún wa, ọwọ́ adánilóró nínú iṣẹ́ wa, nínú ètò ìṣúná wa, ní orúkọ Jésù, ní àgọ́ ara wa, fi iná tì jáde, fi iná tì jáde, fi iná tì jáde. Jésù Kristi Olúwa wa. Bí a ti wí ní orúkọ Jésù, arúgbó ọjọ́ kó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Àdúrà wa kó gbà.
Àmín.
Àdúrà wa kò ní ní ìdènà.
Àmín.
Ní orúkọ Jésù, àwẹ̀ Jákọ́bù tí oṣù yìí yóò di ẹ̀rí ńlá fún wa.
Àmín.
A ó yin Ọlọ́run wa.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín ní orúkọ Jésù. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, a máa pàdé ní aago 11, 11 p.m. Lẹ́ni a máa pàdé ní aago 11 ní alẹ́ ìní instead aago 12, torí ní ọ̀la aago 5 ìdájí la máa gba àdúrà. Kò ní jẹ́ aago 7 ní àárọ̀, yóò jẹ́ aago 5 ìdájí sí aago 6.
So ṣùgbọ́n a máa make sure wípé ó di ẹ̀yìn aago 9 kó tó di wípé a break. Yóò dára fún wa ní orúkọ Jésù. Títí dìgbà tá a máa pàdé ní orúkọ Jésù, ọwọ́ ìgbèníjà Ọlọ́run ó yá kó jáde kó lọ gbé èmi àtẹ̀yìn níjà. A ó rí Ọlọ́run bí ó ti tó, a ó máa yin Ọlọ́run wa. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah ńlá mẹ́ta. Hallelujah, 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 ògo.